Àbọrú àbọyè àbọṣíṣẹ ogbó atọ́ àsúre ìwòrìwòfún. Compliment of the season. Today I want to pray for the entire members of Ifa Olepin. I pray may Olodumare continue to bless you people. May Ifa and all Irunmole continue to guide you, show you ways. May you never lack anything in your life. 2026 will be the starting of the blessings for you people. May you never lack anything in your life. May Ifa and Orunmila continue to be with you, guide you, and provide all your needs for you. May Ifa keep you safe in danger, accidents, and any forms of calamities. May Ifa rescue you people from problems. May you never encounter any bad things in your life. This 2026 will be a year of fulfillment, accomplishment, and the year of fulfilling missions. May you never lack anything in your life. Ifa says in the Odu of Ogbiate. Ifá ní bàbá rọtí àlè bọ́gúngún bá rúbì àlè bọ̀rìṣà bóbìnrin òrọ́kùnrin kò lè bímọ bọ́kùnrin òróbìnrin kò lè bímọ dífá fún Ọ̀rúnmìlà tí ń lọ gbèdé lọ́wọ́ Elédùmarè wálé ayé àti méjì ọ̀pẹ̀ ló ṣòro ká tó mọ̀ dá ká tó mọ̀ kì àti méjì ọ̀pẹ̀ ló ṣòro. Ifá will be with you. Ifá will continue to guide you people. Àṣẹ òrìṣà lẹ́nu mi o, àṣẹ òrìṣà lẹ́nu mi. Gbogbo ohun tí mo bá mọ̀ wí o ní irúnmalẹ̀ ó gbà ìwọ̀n gbà o, àṣẹ òrìṣà.